Media, bringing the world closer to your doorstep. Live view from Africa. Òní ní 9th of February 2025. Happy Sunday to us all. Yoruba nation, no going back. Africa ló ń pè bí báyìí. Bá ń gbọ́ Africa, Africa ló ń pè bí báyìí. Kí gbogbo ọmọ Yorùbá nílé lóko, gbogbo ibikíbi tá a bá wà, délẹ̀ lérí lágbára Ọlọ́run, iṣẹ́ ọmọ olókùú bẹ́ẹ̀ ni. Mo kí bàbá wa Professor Adébánjí Akíntóyè, bàbá dáadáa, bàbá tó nífẹ̀ẹ́ àwọn ọmọ ẹ̀, tó ní ká máa báṣẹ́ lọ. Eléyìí nìkan ló fi sínú báàgì ẹ̀. Eléyìí nìkan ló wà ní báàgì. Including this one.
Ló ń pè bíbá torí yàtọ̀ Áfíríkà àti Europe, weather ni. Weather Europe a máa tutù mọ́ ẹ lára, weather Africa máa gbóná mọ́ ẹ lára. Ibẹ̀ gangan dẹ̀ ládùn wà. Koiki Media, bringing the world closer to your doorsteps. Yorùbá nation, no going back. Òní ní Sunday, ọjọ́ kẹsàn-án oṣù kejì ọdún 2025. No going back. Tẹ̀síwájú. Náà kí àwọn kan sọ fún ẹ pé kò sí Yorùbá nation mọ́. Yorùbá nation wà bàjẹ́, òun nìkan lọ́nà àbáyọ, the only solution to all our problems. Africa, the most beautiful continent in the world. Ó dájú Dubai lọ, ó dájú America lọ, ó dájú Europe lọ, ó dájú Asia lọ. Tá bá ti develop it to our own standard, gbogbo nǹkan ló wà níbẹ̀. Weather wa beautiful, ilẹ̀ beautiful, the people are beautiful. Condition tá a wà ló sì ń jẹ́ kó rí bẹ́ẹ̀ ni, torí gbogbo ilẹ̀ bó ṣe fine, orílẹ̀ bó ṣe sùn lọ, ilẹ̀ bọ́ọ̀ ní Europe, ilẹ̀ wọn tutù, aṣálẹ̀ nílẹ̀ tí wọ́n. Koiki Media, bringing the world closer to your doorstep. Orílẹ̀ bó ṣe sùn lọ rẹpẹtẹ, ìwọ náà rílẹ̀ ẹ́, orí ilẹ̀ bó ṣe sùn lọ rẹpẹtẹ. Ìwọ náà rí gbogbo ilẹ̀ bó ṣe sùn lọ rẹpẹtẹ. Ẹ ní àwọn sọ fún ẹ pé Áfíríkà ò dùn, Áfíríkà dùn, àwọn tó ń darí ẹ̀ ní kò jẹ́ kó dùn. Àwa ń ṣeré lọ sọ́nà African Park nìyẹn. Àwa la ní sí àgbẹ̀yìn, ojú ló ń kán ìbòjì, òun máa débẹ̀ ṣẹ́dùmarè. Vitamin D, a máa gbádùn ẹ lọ ni. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ ọlọ́ràá ni. Ìyẹn ni gbogbo àwọn ṣe fẹ́ gbalẹ̀ mọ́ wa lọ́wọ́. Anybody tó fẹ́ gbà mọ́ yín lọ́wọ́, tẹ́ bá ti fi àyè sílẹ̀ sí ètò pa wọn, wọ́n gbà mọ́ yín lọ́wọ́ nìyẹn. Àwa ni ká sọ pé no, enough is enough. So àkànní bá fún yín ní, àní ká fún yín ní view yẹn díẹ̀ ká tó end the broadcast. So mo kí gbogbo alẹ́ nǹkan sí, àṣeyọrí la máa ṣe láṣẹ Èdùmàrè. Ìṣọmọ ló kù bẹ́ẹ̀ náà ní sí pẹ̀lú yẹ.
Tèmi ànírìnjù bẹ́ẹ̀ lọ lórí ìkànnì wa láàárọ̀ yìí. Láṣẹ Èdùmàrè, a tún máa pàdé nígbà míì. Yorùbá nation, no going back.